If you think that God is not at work, well, is it that you are not alive anymore? And even those that are not alive, in their own world, they know that God is the all-seeing. And there's nothing that God cannot turn around when he wants to. Still on justice for Mohbad. So, Mohbad's mother, she has realized, like I said on this platform, are we going to call this prediction? Are we going to call this prophecy? I said, something is going to happen. Karimo will U-turn. Mohbad's mother will follow suit. And that is exactly what is happening right now. Are we going to say Mohbad's mother joined forces with Wunmi for information purposes? Like Mohbad's father and mother sat down and said, you know what? Stick with this lady because we might not be able to get answers. Stick with her, support her. I will be against you, sort of. Gather information, evidence to nail Wunmi. Is that what happened? Well, I'll allow you listen to what you have never heard before. This is Team Wunmi. I'm talking about Wunmi's aunties. They gathered Wunmi's family against Mohbad's mother. They are afraid ever since Karimo came out with certain things. And now that Mohbad's mother has washed her hands, in fact, as it is right now, Mohbad's mother is making it clear that Liam and Wunmi are not around her and that Wunmi does not want to bring Liam to her anymore. Everything has scattered, everything has turned upside down. That's just what is happening right now. Everything has turned upside down. It can only be God. Because it's a strange thing to see a mother join forces with the prime suspect against her own son. Someone that said, "Mommy, I'm going to do this for you." And he started doing it. The same prophecy that you said was told to you when you were pregnant of him. In fact, you said you didn't even know you were pregnant. They said, there's a child coming. Don't abort this child. Make sure you give birth to this child. This one will turn things around in your family. Mohbad did. Mohbad did. And before he could finish, his life was cut short. At the age of 26, 25, 26, 27, it was already turning things around in your life. It was difficult because certain things happened between you and the father. Well, now, Mohbad's mother's eyes is clear. She has come to realize who the enemy is. She has come to realize that they manipulated her. Is it greed or is it juju? I want you to hear what they said in their family meeting. Mohbad's mother, they are going to continue to cook up their stories and they are going to try again to tie you down. On Justice for Mohbad, it's time for you to join forces with Mohbad's father. Ladies and gentlemen, let us get right into it.
Kí picture sójáde láyà sí ní copy lọ́wọ́, ó sọ fún mi. So ó monitor wọn, wọ́n ń tẹ̀lé wọn káàkiri.
Can you imagine?
Ìgbà purọ́ liars jáde o, you were I was wondering why you were doing that, and I kept telling you, stop, leave this girl alone. And the point is, one of the reasons tó ṣe sá fún mi ni pé ìgbà tó rí pé òun ò lè convince mi kí n máa support gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú mi.
Ẹ jọ, gbogbo ilé, at this point now, ṣé after tó bá ti pé one year, ṣé Wùnmí ò lè kúrò ní country yìí ni?
Ẹ má sọ lórí live.
Ó lè Life is
Ẹ má sọ lórí live. Ẹ wọlé sọ́dọ̀ ẹ bá ní nọ́mbà ẹ̀, kẹ bá wọn sọ privately. Ẹ má máa sọ orúkọ bẹ́ẹ̀ lórí live. Ẹ tún fẹ́ kọ́ máa mọ plan yín náà.
No, mo kàn béèrè question ni.
Ẹ lọ béèrè lọ́wọ́ Tẹ́mi lẹ́yìn náà. Ẹ lọ bá sọ̀rọ̀ lẹ́yìn.
Wùmí ò ní any offence. Ó lè kúrò, kò ní any offence. Nígbà tí irú àwọn láyà tí àwọn èèyàn plan ní Nàìjíríà.
Wàhálà yóò ti pọ̀ jù.
Níta wọ́n ń gbé ọmọ yẹn ṣépè níta, wàrà àtẹ̀yìn lẹ́lọ́ ta ẹrù lé ọkọ ọmọdé yìí.
Ilé Wùmí ni òun àtọkọ ẹ̀ lọ́mọ bí gbogbo yẹn ṣe débẹ̀.
Láti ọmọdé yìí ò mọ̀ sí ọmọdé yìí ló ń gbé ṣépè níta.
Ẹ wá ní bàbá Mohbad, ẹ wá ní bàbá Mohbad ń waṣọ meanwhile ẹ̀yin lọ tẹrù.
Ló wá ń wọ aṣọ ọmọ ewé lẹ́yìn ṣe.
Wo, skip me, ṣo fẹ́ sórí burúkú ni? Má jẹ́ ń gbé ẹ ṣépè o.
Ilé òun àtọkọ ẹni tó tọmọ bá ṣe kẹ́rù yẹn síbẹ̀.
Kí ló ṣó fẹ́ ṣòfò?
Ẹ wá lé síta, Ọwọ́ ọ̀fọ̀ ló mú jáde kúrò nínú ibẹ̀. Ẹ wá lọ ń tà.
Ó dẹ̀ lọ bìyà alájà ẹ nílé.
Ṣó tọ́ sí yín?
Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìka, ẹ̀yin ìka láyé bàjẹ́.
Ṣó tọ́ sí yín? Ẹ ọmọ yẹn jẹ́ kókó kọ̀ọ̀kan jáde nínú ilé ọkọ ẹ̀.
Evil people. Àwọn apààyàn, àwọn náà kùntà, most of them, gbogbo wọn apààyàn ni wọ́n.
Mi ò sí àbòsí o. I no dey lick ass of anybody. Kó sí lọ.
Ibi tẹ́tí ẹ ti máa mọ̀ ibi
Náà lọ́mọ obìnrin ni alọ́mọbìnrin alọ́mọkọ àfẹ́ kí ìrọ̀ ìṣẹ̀lẹ̀ sáwọn ọmọ tiwa náà. Ní gbogbo obìnrin ṣe jáde fún un.
Ibi tẹ́tí ẹ ti máa mọ̀ Mọ̀mí Abistot, ibi tẹ́tí máa mọ̀ ni wípé anytime
Àwa máa padà regret pé àbádẹ́ ti pariwo síta o, àbádẹ́ ti pa gbogbo wọn ká mention wọn out o, kọ́ lè mọ̀ pé gbogbo ní burúkú táwọn ṣe làwọn.
President President, ibi tẹ́tí máa mọ̀ ni pé every time tó bá ti fẹ́ mention ìyá yìí, àwọn kọ́kọ́ máa sáré jáde ni ó máa ṣépè o, ó ti fèpè ránṣẹ́ o, èpè kí nìkan tó ṣe tí wọ́n bá ṣe rere ara kì yóò yà òbí.
Nígbà tí nǹkan bá ti lé Kò ní dá fún pẹ̀lú èpè ẹ̀ tá lè fi ẹ fẹ́ jà Àfi tó bá yẹ pé ìwà tó wù ìwò títọ́ ni.
Let me tell you, let me tell you, at this point, ọmọ ọwọ́ ìyá mò gan ò mọ́mọ́. So let kó ṣe pé èpè ò lè múyàn kankan.
Àwọn wo ló bẹ̀rù èpè? Ta ló bẹ̀rù èpè? Èpè tiẹ̀ kéré.
Ẹ lọ sọ fún pé mo sọ bẹ́ẹ̀, I'm one of her greatest supporters, but I'm terribly disappointed.
Láì ṣe pé olóògbé ò lọ́mọ láyé tó ní ọmọ láyé wá ló ń ta property ẹ̀. Ẹ máa ṣorí burúkú ní gbogbo yín tẹ̀ mọ̀ ẹ̀yin kò máa ta gbogbo property òkú Ní olórí burúkú.
Wọ́n lọ ẹ wá ní Wùmí Wùmí ò jẹ́ kó rí ọmọ. Wùmí ṣe máa jẹ́ kó rí ọmọ? Ẹ lọ ta property bàbá ọmọ, ẹ wá ní kí Wùmí ò jẹ́ kẹ́ rí ọmọ náà.
Ẹ ní ṣoríire.
Ìyàmó, ẹ dẹ̀ ń lọ church every day. Go and beg God for forgiveness. I'm disappointed, honestly.
Josi kò tí ì ṣètò yìí, Josi kò tí ì ṣètò yìí, ilẹ̀ fi yàtọ̀ sí Josi.
Oh, he's better, he's better. At least òun jáde, ó jẹ́ ká mọ̀ wá tiẹ̀.
Ah, ah.
Olórí burúkú liars tí ò ní life, tí ò ní family. Ọmọ ìran kí ìran.
Ẹ gbàgbé, ẹni tó bá kọ́ ní ká tó bá ṣe ká wà nínú tiẹ̀ náà ni. Ẹ gbàgbé.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé òun gan fúnra rẹ̀ òun náà fúnra rẹ̀.
Tó bá kọ́ ní ká tó bá ṣe. Torí ẹ̀ mo ṣe sọ pé mi ò ní drag liars nìkan lánàá. I'm not in support of dragging liars. Àwọn kan náà wà níbí bẹ̀, ọjọ́ ọjọ́ ṣe ni.
Wọ́n jọ ṣé ni nà.
Coward ni wá tá a bá ń drag liars. There are many people there. They do ọjọ́ collabo papọ̀ ni. I'm not a coward. I will never lick ass of anybody. Kí la wá ń wá justice fún? Nígbà tá a lè sòótọ́ ọ̀rọ̀, tá a rò òótọ́, tá a fẹ́ gbẹ, tá a lick ass kiri.
Àṣàjókòó àṣà ń parọ́ fúnra wa ni. Àdẹ̀jókòó síbi Àṣé irọ́ là ń pa.
Child service la wá ṣe ni, ṣàwa mẹ́kọ̀ọ́ owó ni.
A bá fẹ́ sọ̀rọ̀ wá ní a máa sọ̀rọ̀ ìlú ẹ wá dọ̀dẹ̀. Èèyàn dàbí pé yóò tiẹ̀ mọ nǹkan kan tó yàn ń ṣe gan.
Tá a dẹ̀ rí òótọ́, ọlọ́mọ yẹn ká burú padà ṣẹlẹ̀ sọmọ yẹn wà láì.
A dẹ̀ lè sọ.
It will be the regret of my life.
Ẹ́ gbogbo ibi tó ọmọ yẹn ń lọ ló ń tẹ̀lé. Gbogbo ibi tó ń lọ ló ń tẹ̀lé. Ẹ̀jẹ̀ bímọ tí.
Imagine. Ẹ̀kọ́ ń tẹ̀lé káàkiri, ẹ wá ń ṣọ́. Ìwọ liars, ó jókòó sí London, òun rò àmàlà tiẹ̀, ó fẹ́ pa ọmọ èèyàn kan Nàìjíríà. Hey liars, well done. Tó bá ti tóbi, ṣáà bá mi sọ̀rọ̀.
Ọmọ aráàlú òyìnbó tó ń fà àmọ̀là mọ́ra bẹ́ẹ̀ yóò dẹ̀ ló wà lóyìnbó. Kí ló wá wà lóyìnbó fún?
Ẹ ní bó ṣe tẹpá mọ́ nígbà tí ò ní nǹkan tó máa ṣe. Ara joblessness yẹn náà ló fi ṣe henchwoman náà. Ẹ mọ nǹkan tó ń pè henchwoman tó máa bá wọn perform assassination. Nǹkan tó fà tó ṣe fún contract yẹn nìyẹn. Ló ń tẹ̀lé ìyá Mohbad. Ìyá Mohbad rògbò láìkò òun kò mọ̀ pé ó ní mission. Ó ti jẹ́ kí yẹn wà comfortable pẹ̀lú ẹ̀ pa, kò mọ̀ pé yẹn ní mission. Ìyá Mohbad, ìwọ gan, I don't even believe your life is safe anymore.
Ẹ náà òun gan fẹ́ pa òun gan ni. Ẹ get ẹ̀ ṣá. Òun gan fẹ́ pa ni òun ọmọ akọ́ lo òun ná. Ọ̀rọ̀ bóyá màá ní ẹ má wọ ẹ máa fún nǹkan báyìí, máa fún nǹkan báyìí.
Because you know why? Tó bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, they will get rid of her so that she won't expose them. Ìyá Mohbad.
Exactly.
Ìyá Mohbad, if you are listening, liars will finish you. She will make sure she takes you out of this world. Ṣé àmà ṣe ránà?
Owó tẹ̀rù bóyá ẹ fẹ́ gbà yẹn, ẹ ní ìkọ́kọ̀ ò ní tẹ̀yìn lọ́wọ́. Gbogbo family, owó tẹ̀rù bóyá ẹ fẹ́ gbà kò ní tẹ̀yìn lọ́wọ́. Àti bọ́ àti
Wọn ṣe nìyẹn. He doesn't want to pay a dime, so he has thrown out his dogs. Gbogbo wọn ló wà everywhere. Mi ti ẹ̀ mọ̀ pé Peckham ló ń gbé, ó yẹ kí n ti sá fún un ká ní mọ̀ pé Peckham.
Welcome ni because Liar Dollars náà sọ, ó mọ̀ dáa, ó lóun mọ̀ dáadáa, ó sọ ńgbà tó ṣẹ̀ṣẹ̀ débí náà. Ah, ibi tá a jókòó sí ni tó wá tó lóun mọ̀ dáadáa.
Because èmi ò, I lived in London, èmi ò
Liars mọ̀, liars mọ̀, say you say me yẹn náà mọ̀.
Mi ò gbọ́ nǹkan tó sọ.
Àwọn ìyá yẹn mọ̀.
They are all one-sided. Ẹ ní say you say me náà ni. They are all one-sided. Karima wọ́n ń lò wọ́n náà.
Nígbà tó ti rí ti Jòsí ṣe yẹn, tí wọn ti rí ti Jòsí, ọgbẹ́ another narrative jáde ní straight away.
Yes.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
So liars, well done. Àṣírí ẹ ti tú lọ́kọ́ ti Karima ní kankan. Mama Mohbad, Karima ní kankan tó fẹ́ ṣe fún yín, ó kàn ń waste time yìí ni. Karima máa wà lára àwọn tó máa ní kọ́ lọ pa yín tó bá yá. Gbogbo wọn wèrè ni wọ́n. You can't trust them.
Ó sọ̀rọ̀ bí àdàtọ́ lánàá kí Wùnmí máa fún ìyá Mohbad lówó. Iṣẹ́ wo ni Wùnmí ń ṣe? Ìyá Mohbad gan kọ́ ló yẹ kó máa fọ́mọ yẹn lówó àtọwọ́, kó máa fún ní nǹkan kí nǹkan tó bá fún.
Òun ló yẹ kó fún owó oúnjẹ ọmọ, kì í ṣe.
Fún ìyá ọkọ ẹ ní nǹkan rí ni. Ah, mo wá ń wò lánàá pé
Honestly, I have to get off because I'm so irritated. Mama Buya and I don't want to insult her, honestly, but let me just get off. That woman is ó ti disappoint me to kai.
Gbogbo àwọn ẹbí yẹn, wọ́n rò bóyá ọmọ mi lówó. Tẹ́ bá gbọ́ gbogbo wọn, it's always owó, owó, owó. Kí Wùmí máa fún ìyá Mohbad lówó oúnjẹ. Tí ìgbà téèyàn kan béèrè lọ́wọ́ wèrè Kàrímọ́, ó ní à Wùmí lówó lọ́wọ́, kí níbo ló ti rówó?
Ẹ̀yin ìyá mi.
Owó táwọn
Owó nǹkan tẹ́ fẹ́ pọmọ ọlọ́mọ nìyẹn.
Ẹ̀yin ìyá mi, ẹ má bínú, ẹ má bínú.
Clef dá yẹn ló ṣe wọ́n.
Mo fẹ́ sáré debunk nǹkan kan torí mo rí olórí burúkú blogger kan tó post ẹ̀ wípé àwọn tí Wùnmí gbé veterinary doctor láti lọ gún ìyá Mohbad lábẹ́rẹ́ ajá, wípé as it is now, pé ìyá Mohbad is not feeling well.
Can you imagine? Ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀
Tí Wùnmí kọ́ ló gbé veterinary doctor doctor lọ lé ìyá Mohbad o.
10 months ago. Can you imagine?
If you are going to twist your story, at least do it in a right way. Not team Wunmi o, and wọn ò gún ìyá Mohbad lábẹ́rẹ́ ajá o, torí ó pònú kan ti comment síbí nsìn.
And it's not now. It's been about 9 months ago, so it's not now. Àkọ́dẹ̀ tí ìyá Mohbad kò ti ṣàìmọye nǹkan over 9 months ago. What are they talking about?
Wọ́n sọ pé as it is now that ìyá Mohbad is not feeling well, that she's in a terrible condition.
There's nothing wrong with Ìyá Mohbad.
Imagine.
Anybody that said that, they are mad. Nothing wrong with Ìyá Mohbad. Ìyá Mohbad is very
No, insider ló ń gbé story òṣì kiri.
Bàbá nìyẹn. Àwọn tí bàbá ni.
Ẹ kọ́ máa gbé tí òun tí ò ṣẹlẹ̀ kan ó ní.
Wàhálà títí wọn nìyẹn kí nìyẹn Ṣẹ́rí gbogbo tó tẹ̀ ń ṣẹlẹ̀ lórí social media wà láìtàláì kò tẹ̀ sí kò tẹ̀ kàn mí pẹ̀lú gbogbo because. Ká lọ ro tẹnu wá ń bibẹ̀ kó jẹ́ kó mọ̀ yìí free, kó jẹ́ kó mọ̀ yìí free. Gbogbo tó ń ṣe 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 tó fi pa Mohbad ni wọ́n tún tún continue eléyìí náà. Èyí ń parapọ̀ eléyìí fẹ́ pa ọmọ kan tó tẹ̀dẹ̀ ní evidence kankan lọ́wọ́. Kí ló dé? Ẹ kúrò lórí ọbẹ̀ Elégùṣì, òun ló na ọmọ ẹ tún bẹ̀rẹ̀ sí ní bọ́ sórí nǹkan mi. Bàbá Mohbad ló fún lóyún bàbá Mohbad. Kí ló dé? Kí ló dé? Kí lọmọ yìí ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ta ló ṣẹ̀? Ta ló ṣẹ̀? Kí kókó ogun lọ sí police station. Ok, bàbá Mohbad ò lè fọlọ́pàá mú mi, èmi ready láti fọlọ́pàá mú ẹ. Ó yẹ ká lọ ní station, ká lọ rojú ẹnu wa ń bẹ̀. Ok, ẹlẹ́mìí ni mo pa ọmọ yín, evidence mo fi pa ọmọ yín dà. Kéde ká kọ́mọ yìí lè free, kó lè bẹ̀rẹ̀ life ẹ̀. Kí ló dé? Sọ́fẹ́ pa ni? Tọ́ba tó tí kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀ sọmọ yẹn ṣe, ẹ máa pariwo pé ẹ Mohbad ló mú lọ, Mohbad ló ṣe kíní kan kíní kan. Ìwọ olórí burúkú tẹ̀yìn náà, ìfìtí náà tẹ̀ ń fún ọmọ ọlọ́mọ gánkọ́, ọmọ 25 years old. Kí ló ṣẹlẹ̀? Everybody, kò sẹ́ni tí wọ́n tẹ̀ fẹ́ trust mọ́ nílé ayé yìí, kò sẹ́ni tí wọ́n fẹ́ trust mọ́ nílé ayé. Gbogbo wọn tó ah, Ọlọ́run ṣe ń ṣe alájọbí ló máa da láàrin wa àti Wùnmí. Kí ló dé? Wọ́n kọ́ fọmọ yìí sílẹ̀ lọ́rùn náà. Kí ló dé? Olúwe ò lè sun, kò lè wo. Kí ló ṣẹlẹ̀? Ṣé òun nìkan lọ́pẹ́ máa kọ́kọ́ kú ni ló fọkọ ni? Kí ló ṣẹlẹ̀? Wọn ò dẹ̀ fi sílẹ̀ lọ́rùn. Mo dẹ̀ sọ, tí kọ̀ọ̀kan bá fi lè ṣe ọmọ rùn mi, tí kò bá fi lè ṣe ọmọ rùn, gbogbo ẹ̀yin tí industry pátápátá, ẹ̀jẹ̀ ọmọ mi àbí yín, ẹlẹ́dẹ̀ẹ́ àbí yín, tí gbogbo yín náà bá bọ́ sàṣì kẹwàá sọ̀kọ̀ tẹ bá mọ̀ nínú case.
Wọn ò ní ṣe pẹ̀lú ògùn ọ̀nà, ẹ má sọ̀rọ̀ báyẹn, ẹ̀jọ̀.
Kí ló dé náà?
As you can see, they are both of evil and wickedness. It has finally hit rock, and they are crying. They are crying out because they know that the only pillar holding Wunmi is Mohbad's mother.
And once that pillar is broken, that is the end of it. God will not be behind evildoers. No, not at all. God will not support wickedness. No, not at all. God will not root for evil. No, not at all. God will not partake in it. God will not sponsor it. God will not encourage it. This is outright evil. We all know it. And it is glaring. We all can see it. Now they are angry. They are saying, Mohbad's mother, if you allow this person to manipulate you, oh, it was Bukky Jesse that sent that person, liar. They sent her to manipulate Mohbad's mother. Oh, she's trying to. You have all failed. Lies and evil can take months to run, but it takes only one step of truth to catch up, one step of light to put an end to darkness. You guys are evil. You're wicked. And we will not allow this in our society. You all will blame the government. Oh, government is this, government is that. But in your own little space, when you have opportunity, you want to manipulate, you want to threaten, you want to cover up, you want to do all sort of evil. Now you are promoting wickedness. Oh, she's not the person that is behind the demise of Mohbad. She's also a witness. Why are you putting it all on her? Okay, why are you guys not encouraging her to get DNA done? Why is that a problem? If you guys know that Wunmi is a saint, why is that DNA not something that your common sense will say, okay, all right, if you guys are saying this is not part of the justice, why can't you just easily, like, all right, Wunmi, just get this DNA done and shame them. We know who you are. If Wunmi cannot get DNA done, if she's afraid of DNA, how then are you guys certain that Wunmi is not behind the demise of Mohbad? Yeah, that's a big question. How are you guys so certain? Most of you have been paid. Most of you are outrightly wicked, evil. You are only happy, you're only comfortable wherever wickedness is. That's it. You are so happy about it. You are so comfortable about it. It gives you joy when you see wickedness, when you see evil. It makes you happy. But this is the end. This is the end of the journey. So you guys can cry wolf, wolf, wolf from now till tomorrow. This is the end of the journey. I just want to suggest to Mohbad's father, be careful. Let Mohbad's mother be on her own side, joining to do justice for Mohbad in the right way. And before then, she must confess all that she knows. All that she knows. If she's not willing, Mohbad's father should not embrace that woman. It's because they have realized that they have lost. They've realized that they have lost. So Mohbad's mother, we are hearing that, oh, they sold this, they sold AAC. She came to move Mohbad's thing. I thought they say it's Mohbad's father that moved all Mohbad's property to where? Clothes. All of a sudden, it is Wumi's mother that is taking property, taking clothes. And what is it that this young man has? He was just trying to step up before his life was cut short. It was the pain, sorrow of his demise that further increased his revenue. And that is what they are all sitting upon. Wumi, if truly Mohbad is the father of Liam, why are you afraid of DNA?